Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Alákòóso fún olúùlú ilẹ̀ wa Àbújá ni ó ti sọ di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá kì í ṣe àfi ọwọ́ fà. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ tí wọ́n pọ̀ níye, tí wọ́n sì ṣe ìrónilágbára bákan náà fún àwọn akẹ́kọ̀ọ́. Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ ni ó ti ṣe ìrànlọ́wọ́ ilẹ̀ fún àwọn onífá láti gbé àṣà Yorùbá lárugẹ. Àwọn òbí àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kánò ni wọ́n ti ké gbàjarè sókè wípé inú ìnira ni àwọn wà lásìkò yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti sọ di mímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè Russia ló ń fi iná ṣeré. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen náà ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wà lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta tí wọ́n ṣẹwọ́ sí agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Látàrí ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù àdó olóró tí wọ́n ní ó ṣẹlẹ̀ ní olúùlú lẹwa Àbújá, ẹni tí wọ́n ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ló ti ṣe àfọ̀mọ́ ọ̀rọ̀ náà wípé ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù náà tó wáyé ní ìlú Àbújá tó wáyé ní ọjọ́ Ajé ní ojú ọ̀nà Mararaba Nyanya ni ó jẹ́ èyí tí àwọn kan fi ọwọ́ ara wọn fà, kì í ṣe wípé ẹnìkan tí wọ́n fi àdó olóró náà rán ni ó di wípé ó dún gbàmù ní ara rẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní ọjọ́rú òní níbi tó ti ṣe àbẹ̀wò sí àwọn àkànṣe iṣẹ́ kan ní ìlú Àbújá. Níbẹ̀ ni ó ti sọ ọ̀rọ̀ náà di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ ìdúgbàmù náà rí ó wáyé láti ọ̀dọ̀ àwọn èèyàn tí wọ́n ń ṣiṣẹ́ ní ibì kan tí ó jẹ́ ti ohun àlùmọ́nì, wípé wọ́n gbé nǹkan wọ̀nyí níbi tí wọ́n ti lọ ló ti dúgbàmù mọ́ wọn lára. Bákan náà, alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyẹn Josephine Adeh, ló ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé látàrí ìdúgbàmù yìí ló fà kí tí ọ̀pọ̀ àwọn ènìyàn fi ní ìfarapa, ṣùgbọ́n tí wọ́n ti mú wọn lọ sí ilé ìwòsàn. Ìjọba ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti ṣe ìrónilágbára fún àwọn àgbẹ̀ tí iye wọn tó 40,000, tí wọ́n sì ṣe ìrànlọ́wọ́ ètò ẹ̀kọ́ àti ibùdó ètò ẹ̀kọ́ fún àwọn akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama. Bákan náà ni wọ́n ṣe àtúnṣe sí àwọn ilé ẹ̀kọ́ ti iṣẹ́ ọwọ́ káàkiri ìpínlẹ̀ Ògùn lábẹ́ ètò kan èyí tí ilé ìfowópamọ́ àgbáyé ṣe agbátẹrù rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe adarí fún ètò náà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Dàpọ̀ Òkúbádéjọ, òun ló sọ di mímọ̀ wípé àṣeyọrí dé bá gbogbo àwọn nǹkan wọ̀nyí pẹ̀lú ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ilé ìfowópamọ́ àgbáyé láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn nípa ti àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí ó ń wáyé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní bákan náà eléyìí ló tún lọ ní ìbámu láti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan èyí tí yóò mú ìrọ̀rùn bá àwọn ará ìlú gẹ́gẹ́ bí àwọn ti ṣe ń ṣe àwọn àtúnṣe wọ̀nyí ní ìpínlẹ̀ Ògùn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú láti ẹnu Òkúbádéjọ, ó ní gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn fẹ́ jẹ́ kí àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn jẹ àǹfààní rẹ̀. Bákan náà ni ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ Àbáyọ̀mí Arígbàbò náà ló léwájú fún àwọn ẹ̀ka ti ètò ẹ̀kọ́ níbi tí ó ti sọ di mímọ̀ wípé àwọn yóò tún ṣe àgbékalẹ̀ ètò ìrànlọ́wọ́ scholarship fún àwọn obìnrin láti lè ṣe kóríyá fún wọn láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ ìkọ́ṣẹ́ ọwọ́. Ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ni ó ti ṣe ìrànlọ́wọ́ ilẹ̀ tí ó tó 3 acres Fún àwọn ènìyàn lórílẹ̀‐èdè àgbáńláyé tí wọ́n ń ṣe ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú Ifá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé àwọn àjọ wọ̀nyí tí wọ́n pè ní International Council for Ifa Religion ni wọ́n fẹ́ ṣe àgbékalẹ̀ ibì kan tó jẹ́ gbọ̀ngàn ti Ifá, èyí tí yóò tóbi jù lórílẹ̀‐èdè àgbáńláyé, láti máa bo omi rin gbogbo ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ṣe ní ilẹ̀ Yorùbá. Gẹ́gẹ́ bí ààrẹ àjọ ti àwọn onífá náà ní àgbáyé, Dókítà Fáyẹmí Fákáyọ̀dé, ṣe kéde rẹ̀ nínú ọ̀rọ̀ ìdúpẹ́ èyí tí ó fi ránṣẹ́ sí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Wọ́n ní àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n ní olùyà wọn ní Òkè Ìtàsé ní Ilé Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá béèrè fún ilẹ̀ láti ṣe àgbékalẹ̀ ibòmíràn èyí tí yóò tóbi jù lórílẹ̀‐èdè àgbáńláyé sí Ilé Ifẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi àròkọ ọ̀rọ̀ náà ránṣẹ́ sí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀, ní Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ti bá wọn bu ọwọ́ lò ó láti yọ̀ǹda agbègbè kan tó wà ní agbègbè pápá ìṣeré kan tí ó wà ní Ilé Ifẹ̀ fún àwọn aráabí yìí láti lè ṣe àgbékalẹ̀ gbọ̀ngàn ti Ifá wọn. Fákáyọ̀dé wá sọ di mímọ̀ pé eléyìí tí Ọ̀ọ̀ni ti Ilé Ifẹ̀ ṣe ló ti fi hàn wípé ó nífẹ̀ẹ́ sí ìdàgbàsókè àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá nípa ti ara àti nípa ti ẹ̀mí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé lórúkọ ìgbìmọ̀ àwọn onífá, Àràbà àti Olúwo ni àwọn fi ń dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, fún èyí tí ó ṣe láti fi ìtàn balẹ̀ wípé kí ibùdó àwọn onífá tó tóbi jù lórílẹ̀‐èdè àgbáńláyé wá sí ilẹ̀ Yorùbá. Àwọn òbí àti alágbàtọ́ àwọn ọmọ tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kano ni wọ́n ti ké gbàjarè sókè wípé àwọn wà nínú ìnira ní àsìkò yìí, gẹ́gẹ́ bí àwọn ọmọ kéékèèké ṣe ti ṣe àyájọ́ àwọn ọmọdé lórílẹ̀‐èdè àgbáńláyé lánàá. Alága fún àwọn obìnrin fún àwọn òbí wọ̀nyí tí wọ́n jí àwọn ọmọ tí wọ́n jí gbé yìí ní ìpínlẹ̀ Kano, Ọ̀gbẹ́ni Ismaila Ibrahim, òun ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn wípé àwọn ṣì ń dúró dé ohun ìyanu láti lè mú àwọn ọmọ wọn padà wá sí ọ̀dọ̀ wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ sí iwájú pé inú àwọn dùn pé àyájọ́ àwọn ọmọ kéékèèké ó wáyé lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ṣùgbọ́n inú àwọn kò dùn torí pé àwọn ọmọ tí wọ́n jìnnà sí wọn látàrí àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. Ó wá fi àkókò náà ké sí ìjọba ìpínlẹ̀ Kano láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti lè dá àwọn ọmọ wọ̀nyí padà. Bákan náà, nínú ọ̀rọ̀ rẹ̀ ni ó sọ di mọ̀ pé àwọn ajínigbé wọ̀nyí ni wọ́n ti yórúkọ àwọn ọmọ náà padà láti ìgbà tí wọ́n ti gbé wọn lọ. Mohammed wá sọ di mọ̀ pé inú ìnira ni àwọn wà lásìkò yìí nítorí àwọn kò tí ì fi ojú kan àwọn ọmọ wọn fún ọjọ́ pípẹ́. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ààrẹ orílẹ̀-èdè Russia, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti pagi ìkìlọ̀ fún ààrẹ orílẹ̀-èdè Russia Vladimir Putin wípé bí kò bá ṣọ́ra rẹ̀, ó ń ṣeré pẹ̀lú iná látàrí ìgbésẹ̀ tí yóò ṣẹ̀gbé lásìkò yìí, gẹ́gẹ́ bó ṣe ṣe ìkọlù sí orílẹ̀-èdè Ukraine láìpẹ́ yìí. Ẹni tí ń ṣe ààrẹ Donald Trump ló sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé gbogbo èyí tí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia tó ń ṣe lásìkò yìí ló dàbí ẹni tí ó ní nǹkan lórí tó ń sì ń fi tirẹ̀ dá omi àlàáfíà orílẹ̀-èdè mìíràn rú. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ṣe Donald Trump ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo àwọn nǹkan tí ààrẹ Vladimir Putin ṣe lásìkò yìí ló burú jù púpọ̀ púpọ̀, wípé tí kò bá sí ti òun ni òun mọ aburú tí kò bá ti dé bá orílẹ̀-èdè Russia láti ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè Ukraine. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ̀rọ̀ rẹ̀ sí iwájú wípé ní báyìí, bí ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Russia kò bá ṣọ́ra, ó máa dàbí wípé òun fi iná ṣeré. Wọ́n ti sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti wà lára àwọn ikọ̀ agbábọ́ọ̀lù mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fẹ́ ra Victor Osimhen látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Bí ẹ kò bá gbàgbé pé Victor Osimhen ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray pẹ̀lú àdéhùn àyálò látinú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli. Ní báyìí tí àdéhùn àyálò náà ti fẹ́ tẹnubọ epo, ikọ̀ agbábọ́ọ̀lù PSG, Galatasaray àti ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti fìfẹ́ hàn láti ra Victor Osimhen wá sínú Ikọ̀ agbábọ́ọ̀lù wọn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Bákan náà ni wọ́n sọ ọ́ dímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Saudi Arabia ni wọ́n ti ń ṣẹ́wọ́ sí ẹni tí ń ṣe Victor Osimhen, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ lásìkò yìí wípé Victor Osimhen ló ní ọ̀sẹ̀ kan láti ṣe ìpinnu ibi tí ó fẹ́ doríkọ nípa ti ọjọ́ iwájú rẹ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.